Ó yẹ kí a ti gbé bàbá wọlé láti bí aago 4. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Chief Imam àti gbogbo àwọn imam tí wọ́n ní sùúrù tán dáwọ́ ẹ̀ dúró. Ibẹ̀ ni mo wà ní bàbá Ọ̀ṣọ́bà pè mí pé ah, ó má dàbí pé ó ń rí bákan kẹ. Wọ́n ṣe bá mi sọ̀rọ̀ tán ní hospital náà ni mo rí tí olórí call mi. Mo ní kí ló tún ṣẹlẹ̀? Mo rí text wọn pé ah, ó fẹ́ rí bákan ṣùgbọ́n àwọn ń dù ú. Láàrin ìṣẹ́jú 5 ọdún máa di bí aago 8:30, mo ṣì wà lọ́sibítù tí bí President Buhari wà ní olórí pè mí tó sọ pé bàbá ti dágbére. Ó dùn mí, ó dùn mí, ó dùn mí. Nítorí pé ní alẹ́ ìjẹta, Saturday night lọ́sàn-án, mo pe Dr. Hasan ní Dr. Hasan, mo fẹ́ bá bàbá sọ̀rọ̀ léni eléni. Wọ́n láwọn ò sí ń bẹ̀. Mo ní Dr. Hasan, ẹ lọ sí Jẹ̀bú, tẹ bá ti débẹ̀ kẹ́ fóònù mi. Mi ò mọ̀ pé ẹ̀mí ló ń bá mi sọ̀rọ̀. Lọ́tọ́ nìkan bí ọwọ́ bí aago 6 ọ aago 7, Dr. Hasan pè mí. Mo lè bá bàbá sọ̀rọ̀. Wọ́n kí mi, mo kí wọn, wọ́n gbàdúrà fún mi, èmi náà gbàdúrà fún wọn. Ọkàn mi tún balẹ̀ pé à kò sí nǹkan kan. Ṣùgbọ́n ó yé Ọlọ́run, ó yé Ọlọ́run. Bàbá wa Kábíyèsí, His Royal Majesty Ọba Dr. Sikiru Kayode Adetona, the only traditional ruler with the title GCON, Ogbagba the Second, the Awujale and paramount ruler of Ijebuland. Baba passed away peacefully at the ripe age of 91 yesterday. Kábíyèsí, the longest reigning monarch in Nigeria, was crowned in 1960 and ruled extraordinary for 65 years. A reign that stands as a monumental chapter in our nation's traditional and socio-political history. Mi ò lè sùn. Bí mo ṣe gbọ́ ohùn olórí tí bàbá Ọ̀ṣọ́bà náà pè mí, mo pe president, mo sọ fún wọn. President ní pé ah, kí ló dé Buhari lọ́tún, Àwùjalẹ̀ lósì, eléyìí má dẹ̀ ga o. Wọ́n ní kí ni màá ṣe báyìí nítorí iṣẹ́ lọ́wọ́ ní pé kí n dúró kí vice president dé kí bá wọn ṣètò láti gbé president padà. Mo ní mo láti máa padà sílé ní ẹ̀mí dé wọ́n lókè kí n máa lọ. Mo bẹ̀rẹ̀ sí du abẹ̀ sí wá plane. Mo rí àfihàn pé Ọlọ́run máa ń ṣiṣẹ́ nítorí kò sí bí wọ́n ṣe rò pé mo lè débí lẹ́nìí. Bọ́lọ́run ṣiṣẹ́, wọ́n bá wá plane. Bàbá rí bàbá Bígì, bàbá Adégúnwà, wọ́n ti wà ní airport láti 5:15. Èmi kan débẹ̀ nìkan bíi five after six láti jókòó pé a máa gbéra ní aago 7. Ṣùgbọ́n kó tó gba àyè lọ́wọ́ gbogbo àwọn countries a máa fò kọjá, àráyè ẹgbà wọ́n ti láago 9. Ọlọ́run dẹ̀ ṣe, Ọlọ́run bá a pànà mọ́ àkúrò àgbéra alan bíbá. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Grand Chief Imam pé wọ́n bá mi dá ọwọ́ ètò ìdúró torí ìbá dùn mí pé mi ò fojú rí bàbá kó tó gbé wọn sílẹ̀. Nítorí nǹkan tí bàbá ṣe fún èmi nígbèsí ayé mi, ẹnu mi ò lè sọ tán, mi ì dẹ̀ lè sọ tán fún wọn. Baba was a phenomenon, a monarch like no other. He bestrode the traditional institution like a colossus. His reign was not only defined by its longevity, but by his towering influence, deep wisdom, enduring legacy of integrity, generosity, selflessness, progress, and peace. To us, his subjects, and indeed to Nigeria, Baba was not just the pride of Ijebu land, he was an illustrious son and pride of Nigeria. In his early years, Baba's brilliance was quickly recognized beyond the palace walls. He was appointed by the then Western Regional Government as a minister and a member Of the Regional Executive Council. He later served as a commissioner during the 1962 state of emergency. Kabiyesi was a bundle of intellect. He was principled. He was forthright. He was courageous. He was a philosopher, a social engineer, a transparent and incorruptible monarch, equitable in judgment, and deeply committed to the Nigerian state. Kabiyesi was God-fearing, he was God-loving, and he was unwavering in his belief of religious harmony. Bó ṣe ń ṣe fún Mùsùlùmí, bẹ́ẹ̀ ló ń ṣe fún Kìrìsìtẹ́nì. This is why we've had a peaceful coexistence across all faiths in Ijebuland. Kabiyesi was a philanthropist of immeasurable proportions. He was a generous giver. Baba was a mentor to many. Kò sí nǹkan tí bàbá ò lè fi tọrẹ. Kabiyesi symbolized the enduring candor and dignity of Ijebu ancestral heritage. His passion for governance and commitment to education led to the establishment of the Oba Sikiru Adetona Professorial Chair in Governance at the Department of Political Science in Olabisi Onabanjo University, OOU. This noble initiative eventually birthed the Oba Sikiru Adetona School of Governance, the first of its kind in sub-Saharan Africa. A visionary institution designed to cultivate a new generation of political, diplomatic, and community leaders. I'm delighted to confirm that following our formal request to Mr. President, he graciously approved the upgrade of that school into a full-fledged campus of the National Institute for Policy and Strategic Studies School. This historic achievement not only honor Kabiyesi's vision, but also position Ogun State as a center of policy innovation and elite public service training in Nigeria and across sub-Saharan Africa. Again, we want to thank our president, Asiwaju Bola Ahmed Tinubu, GCFR, Commander-in-Chief of the Armed Forces, for graciously upgrading this institution and bestowing on Kabiyesi the prestigious national honor, Grand Commander of the Order of the Niger. This was conferred on him on his 90th birthday and the formal commissioning of that institution. Mr. President, we thank you. We thank you. We thank you. We also thank you for adopting the Tai Solarin University of Education and turning it into a federal institution, all to honor our revered Kabiyesi. Baba's commitment to human development was unmatched. He championed the Ijebu Development Board on Poverty Eradication, and he was chairman. This initiative has since become a model across the country. Personally, I am privileged to call Kabiyesi my father. I remain forever grateful because Kabiyesi treated me like a son. He was always encouraging me and motivating me. I recall when I had an accident and I was hospitalized in London for several weeks. Bàbá máa wá sí hospital, wọ́n á jókòó tì mí, wọ́n á wà ń bẹ̀ pẹ̀lú bàbá Ọ̀ṣọ́bà látàárọ̀ ṣúlẹ̀, wọ́n á máa gbàdúrà, wọ́n á máa súre fún mi, wọ́n á máa dá mi lẹ́rìn. What more can a father do to a son? I also want to thank him for his open and unwavering support during my journey to the government house. Kabiyesi stood by me publicly and privately. Bàbá dúró tì mí ní kọ̀kọ̀ àti ní gbangba. I remain thankful and appreciative of everything Kabiyesi has done for me and all others by extension. In appreciation for his love and support, amongst others, on assuming office, I immediately awarded the Ijebu-Ode Mojoda Epe Road, a project that was very close to Kabiyesi's heart. That was the first major Road infrastructure that my administration awarded. I also renamed the Tai Solarin College of Education in Ogun after him, now known as Oba Sikiru Adetona College of Science and Technology. I'm so thankful. Inú mi dùn pé mo ṣe gbogbo eléyìí nígbà ọjọ́ ayé kábíyèsí, kò ṣe pé mo wá ṣe lẹ́yìn wọn. Kábíyèsí initiated a reform bill, òun ni ṣúgà sọ lẹ́ẹ̀kan, alongside with other kábíyèsí across the state. That bill, Kábíyèsí set up a committee of kábíyèsís. They curated that bill. I had very few input into the bill. I transmitted the bill to the Ogun State House of Assembly. The bill sought to review the laws governing traditional councils and monarchs in the state. This bill was passed into law, and that legislation now gives traditional rulers the freedom to be buried according to their wishes. Not only was it passed into law, I signed that bill in Kabiyesi's palace. I felt it was a fitting tribute to a monarch who refined tradition. Kabiyesi's memory was elephantine, just like Baba Oshoba's memory. He would recount the history of his life with precision, recalling exact dates and events with ease. Kabiyesi lived a fulfilled life of impact. Kabiyesi was done. He has gone to rest. He was a loving husband to his Oloris, a doting father to his biological children, and father figure to many of us. I consider myself the firstborn of Kabiyesi, and Demade will be fighting me over that. His life was a rich tapestry of impact in traditional leadership, national discourse, education, philanthropy, and social harmony. A true champion, a remarkable conqueror, an exemplary servant of the people. Today, we salute this legend, this giant of history, this enduring symbol of Ijebuland. Though he has joined the ranks of our ancestors, his legacy will continue to inspire and define us. On behalf of my family, the entire government and the good people of Ogun State, I express my deepest condolences to our president, Asiwaju Bola Ahmed Tinubu GCFR, who is a dear son of Kabiyesi. The Oloris, his children, grandchildren, the Ijebu Traditional Council, the Council of Otunbas, the High Chiefs of Ijebuland, all our League of Imams. I also condole with the whole nation on the passing of our dear leader and former president, Muhammad Buhari GCFR, another legend who was one of Baba's close allies and confidants. It is, they say our God is not a God of mistakes. I remember that President Buhari, when he comes to the Southwest, the only place he will eat is Kabiyesi's palace. Tí Buhari, President Buhari bá wá sí Southwest, ọ̀dọ̀ bàbá nìkan ló ti máa ń jẹun. Ọlọ́run lè pe àwọn méjèèjì padà 3-4 hours from each other. Ọlọ́run tóbi, Ọlọ́run tóbi, Ọlọ́run tóbi. May the Almighty God grant President Muhammadu Buhari eternal peace. Ẹ kú àsẹ̀yìndè, ẹ kú aráfẹ́rakù, ọjọ́ á jìnnà síra wọn. May the Almighty God grant the repose of the souls of the departed and grant them eternal peace. May He grant them Al-Jannah Firdaus. May we all live long enough to fulfill our destinies and see the fruits of our labors. To all our guests that have come from far and near, using ARM, Alhaji Aliko Dangote as a point of contact, may the Almighty God grant you journey mercies back to your destinations. Good night, Kabiyesi. You came, you ruled, and you conquered. Kabiyesi sùn o. Thank you all for listening to me, and God bless you. God bless Ijebuland. God bless Ogun State. God bless the Federal Republic of Nigeria.
We sure hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews, and exclusive gists, subscribe now to our YouTube channel GoldmyneTV and be unleashed into a world of super excitement.